Kí gbogbo wa pé tó káàbọ̀ sórí ìkànnì aláyọ̀ tí Koiki Media. As we kickstart again, mo kí wa pé a very good morning and welcome to our transmission as we do on this particular platform. Níbi tí a ti mú Yorùbá self-determination wá fún gbogbo ọmọ Yorùbá nílé àti lóko, àtẹni tó gbàgbọ́, àtẹni tó gbàgbọ́, does not matter. One thing is, eventually a lot of us would fall in love with what we are doing at the appropriate time. Torí àsìkò ní gbogbo nǹkan. So as we continue to forge ahead and as we continue to ask for our right to self-determination, which is an inalienable right anyway. Mo kí grandma, ẹ̀yin ìyá dáadáa tẹ́ ti ń darapọ̀ mọ́ wa, ká tún ṣe awareness kékeré bí a ti ṣe máa ń láǹfààní àti ṣe, torí ìrìn àjò wa ṣe pọ̀ lénìí, but we have to catch up as usual. Mo kí Grandma Stella Ṣódẹ́yìndé, mo kí pẹ́ káàbọ̀ sórí ìkànnì wa tí a mọ̀ sí Koiki Media. Kí a charge ilé ìlànà throughout, kí a try láti charge ẹ̀ nísìn. So good morning once again. Ẹ bá wa gbọ́wọ́ lé share button, kí ẹ bá wa share program wa so that kí many people lè ní àǹfààní àti lè gbọ́ wa, torí that is the only beauty tí ẹ lè ṣe fáwa, so that as many people can also participate, ká lè fi ní better understanding reason tí a ṣe ń polongo òmìnira Yorùbá àti pé kí nìkan tó wà entail about, torí ọ̀pọ̀lọpọ̀ ní kò tẹ̀ yá wọn ìta nítorí ẹ̀ sọ pé a fẹ́ Yorùbá nation. N tó bá dẹ̀ yéèyàn, èèyàn gbọ́dọ̀ béèrè ni. That is the key, torí tá a bá ń pariwo pa fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè and a lot of people don't have a clue ìta tẹ̀ ń sọ rárá, that means pé there will be conflict and we might not eventually arrive at the final destination. So mo bẹ̀ wá, gbogbo ẹni tó bá ti ń gbọ́ wa, ẹ bá wa pín broadcast wa. Mo kí àwa Muslim, mo dẹ̀ kí àwa oníṣẹ̀ṣe náà pé a very good morning and welcome to the transmission. As we say all the time on this platform, àwọn ọ̀báyàn kankan jà ju pé à ń béèrè inalienable right. Bíjọba fẹ́ bọ́kọ̀, that right has to be respected, torí òfin àgbáyé ló sọ pé gbogbo èèyàn ní right sí self-determination, and self-determination ò dẹ̀ ń ṣe ẹ̀ṣẹ̀, kò ń ṣe crime at all. Ó lè má yé ọ̀pọ̀lọpọ̀ ni, self-determination is an inalienable right. The motorway is already busy ní àárọ̀ yìí, ní aago 9 fi lọ lù, gbogbo àwọn èèyàn tí ń lọ káàkiri different locations, different places, as people have a lot to do. And tẹ́ bá wo wájú yín, fẹ̀yìn tí ẹ bá láǹfààní àti wò wá, we are streaming on multiple channel as usual. Ẹ rí i pé it is already busy in the morning, and that shows that, mo kí bàbá wa Kúnlé Ṣítà, many people are already out and about. Ojúmọ́ ire fún wa lẹ́ẹ̀kan sí o. Mo kí gbogbo wa pé bàbá wa John Orídàpọ̀, mo kí yín. Mr. Lawal Abiodun, mo kí yín, good morning. Tẹ́ bá bá wa gbẹ́wọ́lé share button ẹni àmàlà appreciate, ẹ bá wa gbẹ́wọ́lé share button. So àlàáfíà ni mo wà o, ṣàlàáfíà lẹ́yìn náà wà? Mo kí wa lẹ́ẹ̀kan sí. Kí là ń pè ní Yorùbá nation?
Àti pé kí nìdí tá a ṣe Yorùbá country, òun ni most of the topic tó dá lé lórí. Àwa náà fẹ́ wà nínú community of nations where people are demanding their right, and mo rò pé ó pọ̀ jù when we ask for such, but ọ̀pọ̀lọpọ̀ ní we should continue with the fraudulent country tó ń pè ní Nigeria, and we disagree on that because Nigeria tí a mọ̀ has many nations inside it, and gbogbo nations yẹn, olúkálukú wọn, wọ́n ní role tó ń play. But nínú Nàìjíríà, àwọn ò play role kankan. Ẹ ṣé gan ni, bàbá mi John, mo appreciate yín. Ọlọ́run ló ń fáwọn ṣe, kò ń ṣe pé nǹkan kan, but a ní kí Ọlọ́run san wá lẹ́san. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ mi ṣe wà ní UK, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe wà Nàìjíríà tí ẹ̀ ń gbádùn, tí gbogbo nǹkan tó lọ bó ṣe jẹ́ kó lọ as a country, mo ní láti máa jáde pé ká tẹ̀ break Nàìjíríà. That is even if it was working. But for the fact that even if it's working, a sì tún ní right láti béèrè ẹ̀tọ́ wa. Mo kíyà wa Raji Yetunde Mujibat, salamu alaikum lẹ́ẹ̀kan sí. So when a lot of people tá bá ń bá sọ̀rọ̀, to them it's like pé we are against a particular government, àbí bóyá government tí ó wà lórí oyè òun ni à ní problem pẹ̀lú. À ní problem pẹ̀lú ìjọba Tinubu rárá. It doesn't matter, kò bá jẹ́ Jonathan ló wà níbẹ̀, kò bá jẹ́ Buhari, kò bá jẹ́ Atiku, Peter Obi. N táwa ń sọ ni pé life àwọn èèyàn wa nílé is not the same pẹ̀lú life táwa ń gbé nílùú òyìnbó, and ẹ kó rí bẹ́ẹ̀ because United Kingdom with a population of less than 70 million, and when we talk about United Kingdom, a máa mú England, Wales, Scotland and Northern Ireland. Òun ló form gbogbo population yẹn, which is about 66 million. And the problem ni pé àwọn ò ní nǹkan tó nǹkan táwa ní. So locking us together for that long period tó ń pè ní Nàìjíríà, kí bàbá wa Ibrahim Ọlá, has had a bad effect on us. And ìdí tó dẹ̀ ṣe bad effect ni pé, mo kí bàbá Ọlánrewájú, òun ni pé the foundation of when they were making that country, wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ clause sí, knowing fully well that we are all different people, and that clause expired. Bí yàn bá dẹ̀ consume tó bá ti expire, tí kinní bá expire, tó dẹ̀ sọ fún mi pé ìjọba yìí ló máa expire, ó dẹ̀ tún consume ẹ̀, á jẹ́ pé èmi ni mò ń wá ìjà fúnra mi. Ó dẹ̀ lè gbé ẹ̀mí èèyàn lọ, torí pé food poison is one of the fastest thing tó lè pààyàn tó bá tètè rí medical around it. So kí ló wá dé tí a fẹ́ máa consume? Why tí a wá ń consume in tó ti expire? Because kò sẹ́ni tó máa sọ ní tílẹ̀ ṣúdé lẹ́ni àbí níbi tí òòrùn tó ń jáde tó dẹ̀ sì máa kan gbogbo ìbòjí. Kò sí bí ìbòjí yẹn ṣe lè pọ̀ tó, ló máa débẹ̀, time tó máa débẹ̀ ló máa yàtọ̀. Why then do we want to consume? Mo kí àwa Grace Olùṣètò, ẹ káàbọ̀ sórí ìkànnì wa, ẹ bá pé tó. Èmi náà sáré jẹ breakfast, èmi ò láwẹ̀ o, sọ̀rọ̀ ìjọba ń gbàwẹ̀. Àwa la ní coffee beans Ghana àti Nàìjíríà, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan nípa, ẹ má bínú, torí mọ́tòwé tí mo wà, àwọn atẹ́gùn mọ́tò tó ń lọ, Sometimes could be affecting because heavy heavy speed number lọ. So now, ìbéèrè tó yẹ ká béèrè ni pé, ṣé a sì ní right pé ká wà ní Nàìjíríà? Ṣé a sì lẹ́tọ̀ọ́ pé ká wà ní Nàìjíríà? Ṣé a sì lẹ́tọ̀ọ́? Tá a bá wá lẹ́tọ̀ọ́ pé ká wà ní Nàìjíríà torí pé contract ní Nàìjíríà, contract yẹn dẹ̀ ti expire. Mo kí bàbá wa Mao Olùdarí JP, Mr. Ọlárẹ̀wájú Táíwò, mo kí yín. Ẹni tí n bá rí ní comment section, mo kí gbogbo yín. Ẹ má bínú, ẹ tẹ́ wà bíbá. The position of the phone, I think it might be better like this. See if I can bring it up a little bit. Ẹ má bínú, àmọ́ manage ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n yọ eléyìí because ó ń disturb view mi. When we know that the country, ẹ káàárọ̀ sir, Mr. Olúwadáre, mo kí gbogbo ẹni tẹ́ wà ní United Kingdom títí dé Dublin. Mr. Rahman Abbas, mo kí yín, good morning. Mo kí gbogbo wa pé àkóbójú ọjọ́ ṣe rí. Mo kí bàbá wa Alànà Professor Adébánjí Akíntóyè. Mo dẹ̀ kí Chief Sunday Igboho àti gbogbo àwọn tí wọ́n gbé tó Yorùbá Nation dání. Mo bẹ́ jẹ́ n parí breakfast mi. I have a long drive. Iṣẹ́ kan ni brother yẹn ń ṣe nísìn, brother tó ń lọ yẹn. He get paid, but at the end of the day, he would have loved to do the same thing ní Africa, but wọ́n ní sanwó fún tó bá parí iṣẹ́. Ẹni tẹ́ ẹ lè má rí, èmi mo rí nínú mirror. Alright, àmọ́ ní láti move eléyìí à ń pé wàhálà ìfẹ́ pọ̀ báyìí. Alright, let's do this way. Mr. Busari, ẹ má bínú sí bí nítorí ẹ mọ̀ pé ìta ni mo wà, so there's a lot. Alright, let's do it this way. Ó dà pé mo lè gbé báyìí. Ẹ má bínú sí mi. Ẹ jẹ́ àkọ́kọ́ tọ̀nà kí wọ́n dá padà wá. Mo kí yín, bàbá wa Balógun Lateef. Mo ní tó lè hold it, but apparently kò fún mi ní position tí mo fẹ́. I would have loved to hold it like this. So problem tí mo ní ni pé ó lò bó ṣe design mọ́tò yìí ni kó wà bẹ́ẹ̀ yẹn, kò sí ilé tó ń jábọ́ lẹ́ẹ̀mẹ́wàá yẹn, kò ní lè jábọ́, ti lock ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ẹ káàárọ̀. We are still 14 minutes into the broadcast, probably maybe another 14 minutes. Mọ́tò tó wà níwájú mi tí mo wà náà, electric ni. Bó ṣe jẹ́ electric yìí, mo fẹ́ fi ṣàpèjúwe Nàìjíríà. Ó ti sọ iye mileage tí mọ́tò yìí lè drive all the way through. Ó ti sọ gbogbo mileage ẹ̀. The total mileage tí mo lè fi gbé mọ́tò yìí is about 212 miles. Bó dẹ̀ ṣe jẹ́ 212 miles yẹn on electric is about 95% fully charged. Mo ṣe lọ gbé nísìnyí. That shows pé tí mo ò bá recharge ẹ̀ after 212 miles, anywhere tí bá wà, I will not be able to move forward again. Mo kí àwa Tóyìn Lọ́lá. Problem tá à ń ní ni pé many people are thinking that, oh, Yorùbá Nation tán fẹ́ yẹn, there is an agenda. Ẹ jẹ́ ká wo mileage tí Nàìjíríà ti lọ láti 1960. Ẹ ṣé gan ni ìyá wa Grace Olùṣètò. Ẹ káàbọ̀, ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí.
Mo ti ra coffee tẹ máa ní kí n ra yẹn, òun ni mo rà láàárọ̀ yìí torí mo need the coffee, but hot chocolate lèmi mu, not coffee anyway. Mo kàn pull to the side road láti relax kí n tó continue journey mi, and we all do that. Mọ́tò kan náà ló ṣe gbéra nísìn, wàá refresh díẹ̀, especially if you're driving a very long drive. Mọ́tò ọlọ́pàá kan bọ̀ to the side, òun ló ń lọ yẹn. Now, Nigeria ti run for 100 years plus. Bàbá wa Abíọ́dún Monday, mo kí Barika Jimoh fáwọn Muslim, mo kí gbogbo àwọn mùsùlùmí ní gbogbo ibi tí ẹ bá wà, níbi tó ti máa pé útúbà tó máa kí Jímọ̀ lẹ́nìí títí dé Saudi Arabia. 110 miles, equivalent of 110 years ní Nàìjíríà ti fi operate. Òkìkíọlá Emmanuel Adébáyọ̀, mo kí brother mi dáadáa, àkó ọjọ́ ìbí jọ sí. Kí ló wá dé tí àwọn èèyàn fi accept pé Nàìjíríà tó pé wọ́n? Mo kí Grandma Woni, mo ti rí yín bẹ́ẹ̀. Kí ló fà á tí ẹ fẹ́ jẹ́ ká pull out after tí expiry date yẹn ti pé? Ṣé wọ́n sọ fún wa nísìnyí pé 100 years yẹn kò sí nínú document, àbí 100 years yẹn, it is not valid? Mo ní mọ́tò yìí, bó ṣe jẹ́ electric yìí, VW ni, ID4 lórúkọ model ẹ̀. Tí bá ní mo fẹ́ lọ sí distance tó ju 212 miles lọ, ó máa cut out torí kò ní débẹ̀. Mo ń bí ọmọ Yorùbá láàárọ̀ yìí ní gbogbo ibi tẹ́ bá tútù láǹfààní àti gbọ́ ìkéde tá à ń ṣe ní orí ìkànnì yìí tó ń pè ní Koiki Media Self-Determination Platform. Ṣé Nàìjíríà máa gbé wa dé final destination wa ká tó kú? Ẹ gbọ́ mi dáadáa o. Ṣé Nàìjíríà ṣó máa gbé wa dé final destination wa? Good morning, Mr. Williams. Or are we going to get stuck as we have already been pushed, pushed, and things have no longer worked? Ṣé a máa lè recharge battery cell Nàìjíríà? Torí pé battery cell Nàìjíríà as at today, ó ti dead. Tí battery bá dẹ̀ ti kú, ṣé ó ṣe recharge? Ṣá lè recharge Nàìjíríà, ká reboot ẹ̀, kó dẹ̀ favour wa, kó dẹ̀ work to the extent of what humanity expect for mankind? Or should we just accept that it has failed and ká abandon battery yẹn, ká wá lọ gbé battery míì jáde tó ń pè ní Yorùbá Nation, Arewa Nation, Ìjọ Nation or whatever nation? But ìtòkùn àwa ní Yorùbá Nation, torí everybody ló ní right. Àdèmọ́ra wa rí, òyìnbó ló kó gbogbo àpapọ̀ tá a fi ń pè ní Nàìjíríà, tí ẹ̀yà oríṣiríṣi wá wà nínú ẹ̀. Ṣe fẹ́ jẹ́ ká renew battery yẹn ni, àbí ká yọ battery, ká gbé tuntun jáde? Torí ẹ̀yin tẹ́ ń sọ pé ká keep Nàìjíríà, ṣé ẹ fẹ́ jẹ́ ká máa lo old battery cell tí kò favour anybody, àbí ká wá battery tuntun, ká gbé sínú ilẹ̀ Yorùbá, ká wá máa fi operate ẹ̀? Torí pé battery tuntun ní Yorùbá Nation à ń pariwo sí battery tí kò tún ní problem. But battery Nàìjíríà, ìdí tó ṣe ní problem ni pé omi tó wà nínú ẹ̀, ẹ mọ̀ pé battery ó máa, wọ́n ní ó máa ń ní omi nínú. Bá ṣe gbọ́, èmi ò wá mọ̀ bóyá táwọn ti gbàlódé, àwọn mọ́tò táwa ń lò nísìn, maybe it's like that, because gbogbo àwọn mọ́tò eléyìí, àwọn náà máa ń ní battery fault. Battery wọn máa ń ní fault, but tó bá ní fault, wọ́n máa yọ battery yẹn, wọ́n máa gbé tuntun sínú ẹ̀ ni. Wọ́n ò ní try láti amend ẹ̀ pé, à mọ́tò yìí o, battery tó ń lò ó, ó ti ní fault o. Tesla, bí ṣe gbọ́, tí battery Tesla bá ti lọ ẹ̀, tí battery Tesla tó bá kú, You have to buy a brand new. Kò sí second hand tó fẹ́ gbé sí tó máa ṣiṣẹ́. It has to be a brand new battery to get it going. So why are we using a dead battery? Because Nigeria right now, ṣe rí ilẹ̀ tá à ń sọ̀rọ̀, ó wà okay. There's nothing wrong with our territory. Spark Lizzy, good morning. Tá bá ní Nigeria, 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 it is that branding, orúkọ yẹn, battery ẹ̀ ti kú ní 2014 according to the amalgamation. But in táwọn èèyàn sọ nísìnyí ni pé ẹ àwọn accept pé battery ẹ ti kú, but ọmọ Yorùbá ló ń ṣe lọ́wọ́ ẹ. Tinubu, ẹ jẹ́ ká jẹ́ kó lo battery yẹn, bóyá ó lè kickstart ẹ̀. Bóyá tó bá kickstart ẹ̀, ó ń sọ fún wa nísìnyí pé òun fi ṣe economy, ó ní road map. But a ti rí i pé it has always been the same trick tó máa ń sọ, àwọn máa ṣe this, àwọn máa ṣe that, àwọn máa ṣe this, àwọn máa ṣe that. But the reason why all this has failed is because we are running on a failed battery. Battery Nigeria, battery yẹn, it is dead. And when something is dead, there is no amount of effort. Tẹ́ bá gbé lọ sọ́dọ̀ battery charger, tó bá ti dead, ó ti dead ni, kò sí nǹkan tẹ́ máa ṣe sí. You have to buy a brand new battery. For the fact that many people that knows that the battery cell Nigeria died in 2014, which is the project Nigeria tó fi ń pè ní amalgamation, because amalgamation mean pé in tí wọ́n join papọ̀, àwa ní ká di amalgamate, òun ló ń dìjà láàrin gbogbo wa báyìí. Mo kí bàbá wa Balógun Lateef. Wọ́n ní Nigeria has expired since 2014. We need to get a new battery power. Yorùbá nation, no going back. But àwọn kan ní no, ẹ má tí lọ gbé battery kankan wá again o, ẹ má ẹ̀ka tó lọ gbé another battery kankan wá, because battery tá a ṣì ń lò yìí, ó possible pé ó lè ṣiṣẹ́. And like I said, this VW mọ́tò tí mo wà náà ẹ̀, VW ló ń pè, but ó ní model ID4, is running on electric. And tá bá ní ká wo, mo fi wọ̀nyí lẹ́ẹ̀kankan ni o. So what you're looking right there, ó ní this is a fully charged at 95%. Kò ní rìn ju more than 212 miles. Tí bá ní mo máa lọ 213 miles, just 1 mile péré, irọ́ ni mo pa. Mo ò dẹ̀ lè bẹ Jésù, mo ò dẹ̀ lè bẹ Ànábì pé kó bá mi add 1 mile lé lórí, nígbà tí bátìrì inú mọ́tò yìí ti sọ fún mi pé kò ní rìn ju 212 miles. Why are we all a failure láti máa accept irọ́ tó ń pa fún wa? Mo kí n láti Germany. Ẹ jẹ́ ká fi wọ̀nyí tó kù náà so that kẹ́ lè rí n tí mò ń ṣàlàyé, because I love practicals. Practical lè tó tiwa. So this is the dashboard. Ó ní bátìrì mọ́tò yìí, ó wà at 95%. Ó lè rìn 212 miles. After 212 miles, mo ò tó bẹ́ẹ̀ kí n sọ pé Jésù o, ànábì o, ìṣẹ̀ṣe o, jọ̀ọ́ jẹ́ kí mọ́tò yìí tún rìn sí another 1 mile. Irọ́ ni mo pa, kò ní ṣiṣẹ́. It is a lie, and this has always been the lies that we have been told for the last how many years till date. Now, ẹ jẹ́ n gbé iná wà báyìí kẹ́rí. So look at it, 95%. Ṣe ti rí pé battery ni mo ti lo 5% nínú ẹ̀, but ìrìn àjò tó lè rìn kò tó 200 and ó tẹ̀ ti lọ ń bọ̀, ó ti padà, kò ní tó 200 and 210. And until everybody accept the truth, wọ́n dẹ̀ ní bí àṣà Ọmọlúkà, òtítọ́ òun ló máa lékè. Bó wù yín kẹ́ allow káwọn politician parọ́ fún wa pé Nàìjíríà, bátìrì ẹ̀ àwọn ṣiṣẹ́ lé lórí, ó máa pull up, ó máa ṣiṣẹ́.
Ó máa work. All that is just gimmicks and lies. The dead battery will not work. Kò sí nǹkan tẹ́ lè ṣe sí tó máa jẹ́ kó ṣiṣẹ́. Kò sí iye àdúrà tá lè gbà tó máa fi ṣiṣẹ́ because the battery is dead. In tó bá ti kú, ó ti kú nìyẹn. Kẹ́yìn náà bá ní ẹ rí i pé Koiki tó fi wọ̀n wọ́n yẹn kò dọ́dọ̀ tiwa. Ń bọ̀. Let's see if I can get the back. All right, ń bọ̀. Fóònù gan ti ń gbóná nínú ibi tí mo fi sí lórí dashboard. Ṣẹ́rí, 212 miles. Ó ti sọ iye mileage tó máa rìn. After that, mo tó bẹ́ẹ̀ kí n lọ more than that. But we are all liars. Irọ́ ti pọ̀ jù. Irọ́, irọ́, irọ́. Lies upon lies. 212 miles. That is what this vehicle will drive. Anything after that, it will not go further than that. So as I'm about to bring this program, because I got to start moving now because of my time, mo fẹ́ kó yé wa pé nobody should deceive us again. And because the weather is very warm, so I'm going to put on my air condition so that I can crack on and start moving slowly. So AC ni mo need. So mo kí gbogbo alẹ́ nǹkan sí àní ṣe lásán. Yorùbá nation has come. There is no amount of lies that anybody can tell us again. Mo rí ẹ pay cash, bàbá mi Abiola ṣẹ̀rí ṣẹ̀rí pé fan yẹn ti jáde. And the more tí a bá wà ní Nàìjíríà pẹ̀lú dead battery yẹn, the more tá a máa ma struggle as people, torí pé country tí kò ní value system òun ní Nàìjíríà. The value system died and everybody is hoping that one day we can get it right. You will not get it right because the country is a total failure. Nigeria is a total failure and we got to allow it to go. But the fact that many people doesn't want Nigeria to go is a big obstacle. Kò ń ṣe pé kúkú ń gbádùn Nàìjíríà, kò sẹ́ni tó ń gbádùn ẹ̀. Ẹ̀yin ò gbádùn ẹ̀. Àwọn tó ń gbádùn Nàìjíríà, gbogbo percentage wọn kò tó 10%. But they keep telling us the same lies, the same lies that the country will get better. As I go out of the broadcast this morning, n tí mo fẹ́ kẹ́ mú kúrò ńbẹ̀ ni pé ṣé a lè fix battery Nàìjíríà kó padà síbi tó yẹ kó wà, àbí ká kúkú abandon it completely, ká lọ ra battery cell tuntun, ká ra battery tuntun, ká gbé sí orílẹ̀-èdè wa tó ń pè ní Yorùbá, ká get out of the battery ti Nàìjíríà so that we can move, because a new battery will give us opportunity to start afresh. Old battery tó ń lò nísìn, ẹ lè rí nǹkan kan mú jáde nínú ẹ̀. Mo kí gbogbo lélẹ̀ kan sí i, àní ṣe lásán. And as I leave you this morning on this broadcast, I always want you to remember that we are doing this because we prefer to get the hell out of Nigeria than to remain in Nigeria. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, mo kí mumsy mi, mo kí àwọn family tèmi náà, both at home and in the diaspora. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá ní gbogbo ibi tó olúkálukú wa wà tí Ọlọ́run ní ká wà presently. At the right time, I'm sure everybody will understand the truth, and only the truth will make us to go out of Nigeria. Mo kí wa lẹ́ẹ̀kan sí o. Thank you so much for joining, and I hope you have a blessed day, and we will join probably maybe later tí bá tún rí àyè tú láti jáde láti wá bá yín sọ̀rọ̀. I will do that. But for now, I got a long drive. I'm gonna go now. Thank you so much. So as we end the broadcast one at a time, let me remind us again that self-determination remain an inalienable right, and that right will be respected. It does not matter who, it does not matter whether they want it or not. Ìyẹn ọ̀kan wa. They have to respect it, and that is the only thing that they have to do. So mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Ìwọ tí o ṣẹ̀ ń gbọ́ mi lákọ̀ọ́kọ́, Bóyá ẹ ṣé gan ni, Princess Awoni, ẹ bá ń kí àwọn grandchildren ní mà. Bóyá lákọ̀ọ́kọ́ lẹ máa kọ́kọ́ bá platform yìí pàdé pé kí lélẹ́yìn sọ Nàìjíríà ọ̀la máa pín. Look, àfihàn tó bá wà ní diaspora àtàjọ wà ní UK, ó dẹ̀ lè ó lè kò sí UK ní gbogbo àjọ wà l'abroad, but ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tó bá sọ fún yín pé Nàìjíríà máa ṣiṣẹ́, ẹ̀ tutù ẹ̀ dànù. Kódà olówó tó wà Nàìjíríà kò nísinmi. Àwa ò lówó, but a nísinmi, but stress ti yín ló fi pa wá ní Nàìjíríà. Every blessed day là ń ronú yín, à ń ronú àwọn family, à ń ronú mọ̀lẹ́bí, àtẹnitámọ̀, àtẹnitámọ̀, àtẹnitá fẹ́ ṣàánú, àtẹnití kò yẹ ká ṣàánú. Ẹlòmíì, owó ilé ẹ̀, owó insurance ẹ̀, owó this, owó that, òun ló máa send sílé torí pé kí family bá lè jẹ́ family. The country has enough and we have just about 30 seconds to go, but yet ẹ fẹ́ carry new battery cell Nigeria. That battery is dead. There's not much we can do with it. Yorùbá nation adé ilẹ̀ lérí, ojú ló ń kán ìbòjì òrùn yìí ẹ ó tó aṣọ gbẹ, a máa débẹ̀ lágbára Ọlọ́run. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Let me crack on, and if I have the chance, I'll come back again and we have more discussion. Bye for now.